Ẹ kú ilé. Láti ṣèkọ́ṣe báyìí ni ọ̀rọ̀ ti wà, ọ̀rọ̀ ti wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ọba sì ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tí Ọlọ́run fi dá ilé ayé tó sọ pé kí ìmọ́lẹ̀ kí ó wà, tí ìmọ́lẹ̀ sọ, ẹ má jẹ́ ń tàn yín. Lẹ́yìn ọ̀rọ̀ yìí, kò sí ní ta ṣe bẹ́ẹ̀ tá a tún dá mọ́. Ṣèbí ọ̀rọ̀ náà fi ṣe bẹ́ẹ̀, mo fi ń kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò aráàlú. Ẹ ti mọ̀ eyín ètò Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí Ọlọ́run ọba tó ṣe kí ni tó mọ̀ gbé kalẹ̀ sórí ìkànnì yìí láti pé kí a máa ṣe bẹ́ẹ̀, ká máa fi fọ́n rere rẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà tí a bá dè ní ìgbèkùn, láti ṣe kí ni, láti lè tú ayé wọn lẹ̀ kúrò nínú ìdè ìyún àwọn ayé. Ẹ ti mọ̀ ètò yín, ètò wa, ètò gbogbo aráàlú, ètò Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí wọ́n fi ìjọba yìí tó fi ṣe agbátẹrù ètò náà, ìyún ìjọ Temple of Fire and Miracle Ministry, Takú ti Jésù. Ẹ wọ́n jẹ́ ń tàn yín, bẹ́ẹ̀ yẹn bá wà tó má takú ti Ọlọ́run, ẹ má jẹ́ ń tàn yín, ẹ wò ó, kò lè jogún òfo. Bẹ́ẹ̀ ni àfikàlẹ̀ sí nọ́mbà 21-23 ní àdúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ẹ wò, lónìí àtún àṣìbẹ̀ gbàlejò ikọ̀ àti ìríjú Olódùmarè, eléyìí tí Ọlọ́run mi ṣe bẹ́ẹ̀ tó ń lò takuntakun nínú ìjọ Temple of Fire and Miracle Ministry. Táwọn ẹni tí mò ń pòrí rẹ̀, ẹ ti mọ̀ bí ẹni mowó, àwọn náà ni Prophet James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo yín ń pè ní Bàbá Ọwọ́ Agbára Rẹ̀. Ẹ ti máa gbọ́, ẹ ti máa rí bóyá ṣe bẹ́ẹ̀ bí ṣe ń lọ ní wẹ́rẹ́ ń di wẹ́rẹ́. Ẹ wò ó, bàbá yìí wọ́n jẹ́ JP tó ṣe pé ní Olúwa ti pè wọ́n, tí wọ́n sì ti ní káàkiri orílẹ̀-èdè àgbàlá yìí. Wọ́n jẹ́ founder Temple of Fire and Miracle Ministry, tí wọ́n ti ṣe iṣẹ́ ìyanu káàkiri orílẹ̀-èdè àgbàlá ayé. Ẹ wò, bàbá ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ń kalẹ̀ pẹ̀lú mi yàrá agbára yìí fún ti tòní. Àmọ́ kó tó di pé bàbá máa kí wa, kí máa fojú bàbá wòlíì hàn gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí, èmi á máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, yàrá pé wọn jọra wọn. Ológundé Michael náà ló kọ́ mi, eléyìí tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ kú ilé, ẹ kú ìsinmi òní, ẹ sì kú kalẹ̀. Ah, bàbá, ẹ jẹ́ kí n máa kí yín pé ẹ kú ìsinmi òní sà.
Ẹ ṣeun.
Bàbá wòlíì, ẹ sì kú iṣẹ́ bàbá.
Ẹ ṣé.
Ah, bàbá, ní gbólóhùn kan, bàbá wòlíì, ẹ rí i pé ọdún yìí ṣe bẹ́ẹ̀ ń lọ ní wẹ́rẹ́ ń di wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. Oṣù náà ó ṣe bẹ́ẹ̀, ó ń lọ. Àmọ́ gẹ́gẹ́ bí ìṣe yín, ẹ rí i pé òní ní Sunday kẹta nínú oṣù kínní ọdún 2023. Bàbá, ẹ kọ́kọ́ kí wa náà, kẹ́ ẹ sì gbàdúrà fún wa.
Olóòtú.
Bàbá wòlíì.
Orin kan ni màá fi wọlé o.
Tọ́ ẹ jágbọ́.
Mo darí gbogbo ògo
sọ́dọ̀ rẹ, hey, kábíyèsí.
Mo darí
gbogbo ògo sọ́dọ̀ rẹ.
Ọlọ́run.
Ọlọ́run mi tó ń gbé níbi gíga, mo darí gbogbo ògo sọ́dọ̀ rẹ.
ọba A gbé Ọlọ́run ga nítorí pé bàbá yẹn ń bẹ láàyè.
Kábíyèsí ìjìnlẹ̀ fẹ́.
A dúpẹ́ nítorí pé Ọlọ́run ìyanu lórúkọ yín. Olóòtú.
Bàbá wòlíì.
Mo kí gbogbo àwọn tó ń wò wá nílé ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ mẹ́jọ. Àdúrà mi ni pé ìrìn àjò ọdún 2023 á mú ìyanu wọnú ayé rẹ.
Àmín, àmín.
Gẹ́gẹ́ bí àkọlé ohun tí ọ̀run sọ, ìyanu tó wá látòkè, ìyanu àtòkè wá, òun ní ohun tí àfojúsùn tí Ọlọ́run fún wa ní ọdún yìí. Mo dẹ̀ gbàdúrà pé nínú ọdún yìí, ìyanu yẹn á tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín. Ẹ ṣeun bàbá. Ẹ gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ́jú lẹ́ẹ̀kan pé ní ọdún yìí ṣe bẹ́ẹ̀ ń lọ ní wẹ́rẹ́ ń di wẹ́rẹ́. Àmọ́ bàbá, bí èèyàn bá wà tó ní ìpinnu pé àní ọdún yìí ń ṣe rere, àní oṣù gangan ọwọ́ mi tiẹ̀ fẹ́ tó, ọwọ́ mi fẹ́ bá, ọwọ́ mi fẹ́ tẹ̀, bàbá, ẹ dákun, gbèrú ohun tó ọ̀hún bàbá wa ka ọgbẹ̀rẹ̀ tí ò gbé ìgbésẹ̀ àti sísúwájú, bàbá wòlíì, ẹ dákun, irú ipò gan ni irú ohun tó ń fẹ́ wà lọ́dún tá a wà yìí?
Olóòtú o.
Bàbá.
Ìrìn àjò ayé ó lágbára díẹ̀. Tí a bá ń sọ pé Ọlọ́run ló fẹ́ ṣe báyìí, ó fẹ́ ṣe báyìí, tó o bá múra, kò o ò sí nínú àwọn tí ó gbà o.
O ṣiṣẹ́ tọ́.
O ò ṣiṣẹ́ tọ́ ni o. Tó náà lórí lójú kan tó wà yẹn, ilẹ̀kùn yẹn ò lè ṣí náà.
Kábíyèsí, kábíyèsí, ẹ ṣeun bàbá wòlíì. Ó dà bàbá, bí n bá ní kí n wá bí yín sà, ẹ̀yìn lọ́sẹ̀ yìí bàbá, Ibo là ń lọ? Kí ni bẹ́ẹ̀ wájú wa?
Olóòtú.
Bàbá wòlíì.
Ohun tí ọ̀run sọ, mo sọ nínú orí rédíò tá a lọ lánàá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wípé ìran ni pé Ọlọ́run lòun fẹ́ tú ìtàn ayé ènìyàn kọ. Ẹni tí a ti sọ, ẹni tí ayé ti kọ ibi mọ́, ẹni tí ayé ti kọ ìkorò mọ́, ẹni tí ayé ti kọ àgàn pé kò lè bímọ láyé. Bàbá ní kí n sọ káàkiri gbogbo àgbáyé wípé òun Ọlọ́run tó bá fààyè gba òun Ọlọ́run, Ọlọ́run á wá tú ìtàn yẹn kọ.
Àtúnkọ.
Ohun tí wọ́n ní kò lè dà yẹn, á wá dà á. Tó náà ọ̀rọ̀ yìí ni mo mú wá fún gbogbo àwọn olùfẹ́ wa káàkiri gbogbo àgbáyé, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tun ọ̀tun ni lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Olóòtú.
Bàbá wòlíì.
A gbúdọ̀ sọ ohun rere tí Ọlọ́run sọ fún wa fún gbogbo ènìyàn. Ìtàn wo ló ti ń bábọ̀ láti àtẹ̀yìnwá?
Àbí?
Ṣé ìtàn ìjàpá àti ọkọ yan níbo, ṣé òun náà ló ṣe bá kiri?
Àbí?
Ìtàn ìrìn àjò ayé rẹ, Ọlọ́run fẹ́ yí padà. Ọlọ́run fẹ́ tú iṣẹ́ ṣe. Ọlọ́run fẹ́ mú nǹkan tuntun, ó fẹ́ mú wọnú ayé rẹ. Ọlọ́run fẹ́ mú ògo tuntun, ó fẹ́ gbélé ọ lọ́wọ́. A fẹ́ tú ìtàn ayé rẹ kọ. Ọ̀rọ̀ ńlá ni o.
Bàbá, ẹ ṣeun bàbá wòlíì. Ẹ ọ̀rọ̀ yìí ẹ ò yé mi dáadáa, àmọ́ béèyàn bá wà ta ni lágbàdá báyìí o, ìtàn ayé rẹ á tún kọ, àmọ́ irú wọn tún bàbá wòlíì, ìgbésẹ̀ wo gan ni òun tàn yóò gbé kó tó di pé ìtàn ayé rẹ̀ á di ohun tí ó ń gbà yanu?
Gẹ́gẹ́ bí ohun tí mo sọ lẹ́ẹ̀kan, ènìyàn bí èèyàn bá ti wà láyé, tó bá ti kún fún oríṣiríṣi ogun àti ìgbésẹ̀ oríṣiríṣi tó ń lọ, tí ò bá kíyèsára, ó lè wà lójú kan yẹn fún odidi ọdún 10.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìrìn àjò 40 ọjọ́ ó lè padà di 40 ọdún.
40 ọdún.
Tí ènìyàn ò bá múra. Tó náà tí Ọlọ́run bá ti sọ pé òun fẹ́ tú ìtàn ayé rẹ̀ kọ, àwọn nǹkan ńlá ni Ọlọ́run fẹ́ ṣe. Iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu tó lágbára ni wípé ayé rẹ̀ gba ìtúsílẹ̀.
Àmín. Ó dáa, ẹ̀yin aráalé, ẹ má jẹ́ ń tàn yín, èmi náà mi ò lè dúró tí èmi ò ní ṣe bẹ́ẹ̀ tí mi ò ní fi gbọ́ ọ̀rọ̀ wàásù tó, nítorí èmi mọ̀ pé á so èso rere nínú ayé tọ̀dọ̀ tèmi náà. Tèmi náà, ẹ má jẹ́ ń tàn yín, á tún ìtàn ayé tèmi náà kọ́. Ó dáa, ẹ jẹ́ ká lọ òkè lọ́hùn, káwọn lọ gbọ́n tí ń bẹ ń bẹ. Bá a bá wá padà dé, a máa tẹnu bọ̀rọ̀ yìí lóní kùkùdùn tí bàbá tó máa ṣe bẹ́ẹ̀ tí wọ́n á tu fún wa dáadáa. Ìtàn ayé mi, ìtàn ayé rẹ, ẹ má jẹ́ ń tàn yín, á tún kọ ọdún tá a wà yìí. Amójú ẹ̀rọ mi ó yá lókè lọ́hùn, ọwọ́ rẹ amúlélẹ̀, káwọn tí ń bẹ, ẹ má yìí kú, a máa ń padà bọ̀, ó yá lókè lọ́hùn.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, kí ni ká fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún yìn rẹ.
Ẹ ṣé o bàbá.
Ọlọ́run alágbára, Ọlọ́run ẹ̀mí mọ́, ẹ gba gbogbo ògo.
Àmín.
Ẹ gba gbogbo ògo.
Àmín.
À ń lọ nínú ọ̀rọ̀ yìí, Olúwa máa bá wa lọ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ohun tí ẹ̀mí mọ́ Ọlọ́run sọ ni pé òun fẹ́ tú ìtàn ayé rẹ̀ kọ. Ọlọ́run ló fẹ́ ṣe àyípadà ohun tó ń yọ ọ́ lẹ́nu, ohun tó dà á láàmú, ohun tó gbé ka orí gẹ́gẹ́ bí Ọlọ́run kéékèèké. Gbogbo ènìyàn, ẹ gbóhùn Ọlọ́run lẹ́nu mi o. Ẹ já kọjá lọ sínú ìwé Lúùkù orí 7. Ìwé Lúùkù orí 7, ẹ já wo ohun tí ẹsẹ̀ 11 sọ níbẹ̀. Kí ni ẹsẹ̀ 11 sọ? Yes.
Ó sì ṣe ní ijọ́ kejì, ó lọ sí ìlú kan tí a ń pè ní Náínì. Ó wọ inú ìlú náà lọ.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń bá a lọ.
Wọ́n ń bá a lọ.
Àti ọ̀pọ̀ ìjọ ènìyàn. Bí ó sì ti súnmọ́ etí ibodè ẹnu ìlú náà, sì kíyèsí, wọ́n gbé òkú ọkùnrin kan jáde, ọmọ kan ṣoṣo náà tí Tí ìyá rẹ̀.
Kíyèsí. Ọmọ kan ṣoṣo. Tí ìyá rẹ̀.
Ó sì jẹ́ opó. Ọ̀pọ̀ ìjọ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú rẹ̀. Nígbà tí Olúwa rí i, àánú rẹ̀ ṣe é.
Àánú rẹ̀ ṣe é.
Ó sì wí fún wọn pé, má sọkún mọ́.
Má sọkún mọ́.
Ó sì wá, ó sì fi ọwọ́ tó àga pósí náà. Àwọn tí ó rù ú sì dúró jẹ́.
Wọ́n dúró jẹ́.
Ó sì wí pé, ọ̀dọ́mọkùnrin, mo wí fún ọ, dìde.
Mo wí fún ọ.
Ẹni tí ó kú náà sì dìde jókòó. Ó sì bẹ̀rẹ̀ sí òyìn fọ̀.
Ó bẹ̀rẹ̀ sí í fọ̀.
Ó sì fà á lé ìyá rẹ̀ lọ́wọ́.
Lé ìyá rẹ̀ lọ́wọ́.
Ẹ̀rù sì bà gbogbo àwọn tí wọ́n àwọn ẹ̀rù sì bà gbogbo wọn, wọ́n sì yin Ọlọ́run lógo.
Wọ́n yin Ọlọ́run lógo.
Wọ́n sì wí pé, wòlíì ńlá dìde nínú ìlú wa.
Hallelujah.
Hallelujah.
Gbogbo ènìyàn tó ń gbọ́ mi, a fẹ́ tún ìtàn ayé rẹ̀ kọ nínú ọdún gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run sọ. Olúwa ní kí n yànnàná ẹ̀ sétí gbogbo àwọn ọlọ́gbọ́n ọmọ, àwọn tó gbàgbọ́ nínú orúkọ Olúwa, àwọn tó gbàgbọ́ nínú orúkọ Kristi Jésù, wípé a ó tún ìtàn ayé rẹ̀ kọ nínú ọdún yìí. Mi ìmọ̀ tó ti ń gbé ìgbé ayé hílàhílò, ìgbé ayé pákáleke, Ọlọ́run fẹ́ pààrọ̀ rẹ̀. Ọlọ́run fẹ́ tún ìtàn ayé rẹ̀ kọ. Òun ni a fi rán mi wá o, láti lè ṣàlàyé, láti bá ọ sọ̀rọ̀ wípé ààyè tó wà yìí, ààyè kékeré ni o. Ó fẹ́ mú ọ lọ sí ìpele ńlá, ó fẹ́ mú ọ lọ sí ìpele yíyanjú, ó fẹ́ jà fún ọ, ó fẹ́ ṣẹ́gun fún ọ. Lórúkọ Jésù Olùgbàlà, àánú Ọlọ́run kò ní dágbére fún ẹ.
Àmín.
Mo ní àánú Ọlọ́run kò ní dágbére fún ẹ.
Àmín.
Àánú Ọlọ́run kò ní dágbére fún ẹ.
Àmín.
Àkọ́kọ́, arákùnrin kan wà nínú Bíbélì, Òbèdì Ódómì là ń pè é. Ayé ti dojú ìjà kọ, wọ́n ti gbà sí ẹ̀gbẹ́ kan, wọ́n lé lọ sí odi ìlú. Ibẹ̀ lọ́lọ́run ti gbé ìrìn àjò rẹ̀ dìde, ibẹ̀ lọ́lọ́run ti gbé iṣẹ́ rẹ̀ dìde, ibẹ̀ lọ́lọ́run ti yànkún, ibẹ̀ lọ́lọ́run ti sọ́ di ńlá. Mi ìmọ̀ bóyá ìwọ náà wà ń bẹ̀. Iṣẹ́ tó ń ṣe yẹn kò tó ọ jẹ mọ́. Má jà á tìjú. Iṣẹ́ yẹn kò tó jẹ mọ́, kò tó bọ́ ọmọ mọ́, kò tó rán ọmọ lọ léèwé mọ́. Ò nílò kí wọ́n tún ìtàn ayé rẹ̀ kọ. Tó o bá tún kọ́, á ṣe díẹ̀ fún ẹlẹ́dàá láti lè tún ọ síwájú, torí pé ìtàn ayé rẹ̀ iṣẹ́ ó gbọ́dọ̀ gba ìtúsílẹ̀. Lórúkọ Jésù, á tú ọ sílẹ̀.
Àmín.
Mo lá tú ọ sílẹ̀.
Àmín.
Mo gbà mo pa láṣẹ ni lórúkọ Jésù, mo lá tú ọ sílẹ̀.
Àmín.
Ọ̀rọ̀ ìwàásù yìí ó dá sórí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ni pé gbàgbọ́ wípé ogun wà. Gbàgbọ́ wípé ogun wà, àti pé nínú àyànmọ́ rẹ ibẹ̀ lógun yẹn ti ń Ṣọlá. Tó bá ti gbàgbọ́, ìkejì, wàá wá múra láti bẹ Ọlọ́run kọlọ́run kó yí ìtàn ayé rẹ padà. Tó o bá múra, ojú kan láwà. Ẹ wo Jábésì, ó ronú, ó pinnu nínú ọkàn ara rẹ̀ pé èmi kọ́ ni mo ní, èmi kọ́ ni mo ní àìní, èmi kọ́ ni mo ní òṣì, èmi kọ́ ni mo ní ìdààmú, èmi kọ́ ni mo ní ìbànújẹ́, nítorí pé Ọlọ́run ló dá mi o. Bàbá, mo lè tara mọ̀mọ́ wá kí bàbá àti mọ̀mọ́ mi fọwọ́sowọ́pọ̀ láti pè mí ní Jábésì ọmọ ìbànújẹ́. Ó ṣe tán, ó pinnu nínú ọkàn ara rẹ̀ pé màá lọ túyàn. Ẹ̀dẹ̀ wo tó ṣẹlẹ̀? Ẹ̀bẹ̀ àdúrà márùn péré ló gbà, Ọlọ́run dẹ̀ yí ayé rẹ̀ padà. Màmá tó ń gbọ́ mi, lórí àkẹ́sí àìsàn yẹn, Ọlọ́run á gbé ọ dìde.
Àmín.
Lórúkọ bàbá, ọmọ, ẹ̀mọ́, á gbé ọ dìde.
Àmín.
Lórí ìrìn àjò rẹ ní 2023, lórúkọ Jésù, àánú Ọlọ́run á wá orí.
Àmín.
Mo láàánú á wá orí.
Àmín.
Mo ní àánú á wá orí.
Àmín.
Hallelujah.
Hallelujah.
Orin kan mo máa ń, orin yẹn, inú mi máa ń dùn nígbà tí mo bá ti ń kọ orin yẹn, torí pé ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìmísí Ọlọ́run Olódùmarè. Ayé ló sọ pé o ò lè ní láárí mọ́, ènìyàn sọ pé o ò lè ní láárí mọ́, ṣùgbọ́n Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run kọ́ ló sọ bẹ́ẹ̀. Wòlíì lè sọ, pásítọ̀ lè sọ, ṣùgbọ́n Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Gbọ́, ìrìn àjò rẹ yẹn á yí ayé rẹ padà.
Àmín.
2023, ọdún àyípadà ló jẹ́.
Àmín.
Ọdún ìbújáde ló jẹ́.
Àmín.
Ọdún ìyanu àtòkèwá ni. Mi mọ̀ bóyá ìwọ kan ti ṣe tán láti yí ayé rẹ padà. Àkọ́kọ́ tó ṣe ni pé ó jẹ́wọ́ Jésù lólúwa àti olùgbàlà. Láìsí Jésù, kò sí nǹkan kan tó lè ṣe o. Láì sí Jésù, kò sí ọ̀nà àbáyọ kan, kò sí àbùjá lẹ́nu ọ̀pẹ. Jésù Olùgbàlà ó ní ọ̀nà òtítọ́ àti ìyè. Láì tẹ̀lé Jésù, láì gba ọ̀nà rẹ̀, ó lè rà àánú gbà o. Gbogbo ènìyàn tó ń wò mí, mo fẹ́ kó múra. Èní ọjọ́ ìsinmi ológo, ọ̀sẹ̀ kẹta nìyó nínú ọdún 2023. Ó yẹ kó lọ sórí ekún rẹ̀, ó yẹ kó gbàdúrà, ó yẹ kó bá Ọlọ́run sọ̀rọ̀ kí Ọlọ́run kó yí. Nínú ìwé Matthew yẹn, Matthew chapter 19, ẹ já wo verse 26. Ọ̀rọ̀ kan jáde tó lágbára níbẹ̀, 19:26, kí ló sọ?
Ṣùgbọ́n Jésù wò wọ́n, ó sì wí fún wọn pé, ènìyàn ní èyí ṣòro ṣe láti ṣe fún, ṣùgbọ́n fún Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe.
Ṣùgbọ́n Ó wí fún wọn pé, ènìyàn ló ṣòro ṣe fún o, ṣùgbọ́n fún Ọlọ́run, Mi ìmọ̀ bóyá o gbàgbọ́ mọ̀, ìtàn ayé rẹ̀ afẹ́tukọ́ afẹ́tukà, tábà ti kọ́ tán, wọn á kà jáde, gbogbo èèyàn á fojú rí ògo ẹ. Ohun tó ń lé ọ kiri, tó ń sá kiri yìí, Ọlọ́run ní kó padà lọ jókòó, lọ súnmọ́ wọn Ọlọ́run, lọ gba Jésù ní Olúwa tó lùgbàlà. Tó bá ti gbà wá ìjọ ẹlẹ́mìí, ìjọ tó ń sọ̀rọ̀ òdodo Ọlọ́run, darapọ̀ mọ́. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́. Ìrìn àjò 2023 kì í ṣe ìrìn àjò ìráhùn, kì í ṣe ìrìn àjò ẹkún, kì í ṣe ìrìn àjò kó máa fọwọ́ gba orí ẹ rárá o. Ẹni tó tó ẹni tó bá ní kọ́kọ́rọ́ òun ló ń ṣílẹ̀kùn o. Jésù ní kò wá rí. Àsìkò dẹ̀ ti tó láti kó sùsù, láti wá síwájú Ọlọ́run ìpè, láti súnmọ́ wájú Ọlọ́run àánú, kó yí ayé rẹ padà. Ìtàn rẹ á yí padà.
Àmín.
Lórúkọ Jésù, mo lá yí ìtàn rẹ padà.
Àmín.
Lórúkọ Jésù, mo lá yí ìtàn rẹ padà.
Àmín.
Ẹ já wo ẹsẹ̀ kan nínú ìwé Jòhánù, John chapter 21, ìwé Jòhánù orí 21. Ẹ já wo verse 25, verse 25. Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, torí pé o sì ń sọ̀rọ̀, o dẹ̀ sì ń sọ, o dẹ̀ ń rí bẹ́ẹ̀. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Yes. John 21.
Ọ̀pọ̀lọpọ̀ ohun mìíràn pẹ̀lú ni Jésù ṣe.
Ìyẹn ni mo fẹ́ kó gbọ́ o, mú ká ní kó kọ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu mìíràn ni Jésù Olùgbàlà ṣe. Yes.
Èyí tí a bí tí a bá ti kọ̀wé rẹ̀,
tí a bá màmá kọ ìwé rẹ̀,
wọ́n ní lọ́kọ̀ọ̀kan. Mo rò pé ààyè pàápàá kò lè gbà á nínú ìwé náà.
Mo fẹ́ kó nóòtì ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àbàmì, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu ní Jésù Olùgbàlà ṣe. Tí a bá ní ká máa kọ sínú Bíbélì lẹ́yọ kọ̀ọ̀kan, àyè ò lè gbà á, àyè ò lè gbà á. Àìmọye afọ́jú tí Jésù lajú, àìmọye iṣẹ́ tí Jésù ṣe tí Bíbélì ò gbà. Bíbélì àkọsílẹ̀ gbé, ìmíì wà tí àkọsílẹ̀ ò gbé tó pọ̀. Mélòó mélòó la fẹ́ sọ nínú iṣẹ́ agbára tí Jésù ṣe? Ohun tó ní kí n sọ fún ọ ni pé ayé rẹ̀ á yí padà. Ohun tó ní kí n sọ fún ọ ni pé ìtàn rẹ nínú ọdún 2023 á tún ìtàn ayé rẹ kọ.
Àmín.
Àgàn kan ni ọ́ o, ayé ló ń pè ọ́ lágàn. Àìrọ́wọ́yọ kì í ṣòun ní ìpín ẹ o, ayé ló pè ẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Mo fẹ́ kó o múra lẹ́nìí o, torí pé a jọ gbàdúrà. Bíbélì sọ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo wọnú rẹ̀ ó sì yè. Bóyá ò tí ì ní Jésù, àbó tẹ̀ tí ń gbọ́ nípa ẹ̀, àbó ò tí ì ṣiṣẹ́ tọ́, èní ni kò, èní lọ́jọ́ ìgbàlà rẹ o. Má fi ìgbàlà rẹ dọ́là, má fi àkókò rẹ dọ́là. Èní lọ́jọ́ náà, èní ló gbà o, èní gangan gangan ló gbà. Ṣí ọkàn rẹ payá. Mo ti ń ṣí ọkàn rẹ payá. Mo gbàgbọ́ pé Jésù ọmọ Ọlọ́run á bẹ̀ ayé rẹ wò.
Àmín.
Jésù oníṣẹ́ ìyanu á wọnú ilé rẹ.
Àmín.
Jésù ọmọ Ọlọ́run á bá ọ wọlé, á bá ọ jẹun papọ̀.
Àmín.
Ẹ já wo Psalm 102. Ẹ já sáré wo ẹsẹ̀ ìka tó máa lọ. Psalm 102, ẹ já wo ẹsẹ̀ 13. Psalm 102, ẹ já wo ẹsẹ̀ 13. Kí ni Bíbélì sọ níbẹ̀? Psalm 102 verse 13. Psalm 102, yes.
Ìwọ ó dìde.
Ìwọ ó dìde.
Ìwọ ó ṣàánú fún Síónì.
Wàá ṣàánú fún Síónì.
Nítorí ìgbà àti ṣe ojú rere sí i nítòótọ́.
Àsìkò àti ṣojú rere sí nítòótọ́.
Àkókò náà dé.
Ó ti dé o. Bàbá gbọ́, màmá gbọ́n tí Ọlọ́run sọ fún mi, gbọ́n tó sọ nínú ìwé Psalm 102 ẹsẹ̀ 13. Ó ní gbọ́ màmá, bàbá, wàá dìde, wàá gbégbèsè. Òun ló dé bẹ́ẹ̀. Ìwọ ó sì ṣàánú fún Síónì, nítorí ìgbà àti ṣe ojúṣe rere sí i nítòótọ́ àkókò náà dé. Mi mọ̀ bóyá o ṣì ń ronú pé January, báwo láti ṣe January? Àkókò rẹ nìyí o. Dìde fúyà, dìde. Àsìkò ti tó fún àdúrà. Àsìkò ti tó láti kó jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà. Àkókò ti tó láti kó dá ẹlẹ́dàá rẹ mọ̀, kó dá ẹlọ́run mọ̀. Ó ní rántí o, àkókò ìgbà èwe rẹ, ìgbà èwe rẹ, nígbà tí ọjọ́ ibi ò tí ì dó, àsìkò ń rìn o. Má fi èní dọ́là, má fi, don't procrastinate. Tomorrow may be too late. Ọ̀la lè pẹ́ jù. Àkókò nìyí o. Ó fẹ́ tú ìtàn rẹ ká. Báwo ló ṣe fẹ́ gbà á? Ṣó ti gba Jésù lólúwa àti Olùgbàlà? Nawọ́ rẹ méjèèjì síwájú, máa sọ pé Jésù.
Jésù.
Sọ pé Jésù.
Jésù.
Oníṣẹ́ ìyanu.
Oníṣẹ́ ìyanu.
Ó sọ dáadáa.
Oníṣẹ́ ìyanu.
Ó sọ dáadáa.
Oníṣẹ́ ìyanu.
Mo jẹ́wọ́ rẹ.
Mo jẹ́wọ́ rẹ.
Wípé ìwọ lolúwa.
Wípé ìwọ ni Olúwa.
Mo jẹ́wọ́ rẹ.
Mo jẹ́wọ́ rẹ.
Pé ìwọ lolùgbàlà.
Wípé ìwọ lolùgbàlà.
Sọ pé nítorí ìdí èyí.
Nítorí ìdí èyí.
Olúwa gbà mí.
Olúwa gbà mí.
Lọ́wọ́ ẹ̀gún ẹ̀ṣẹ̀.
Lọ́wọ́ ẹ̀gún ẹ̀ṣẹ̀.
Lọ́wọ́ ẹ̀gún òfin.
Lọ́wọ́ ẹ̀gún òfin.
Olúwa gbà mí.
Olúwa gbà mí.
Pa orúkọ mi rẹ́.
Pa orúkọ mi rẹ́.
Kúrò nínú ìwé ọ̀run àpáàdì.
Kúrò nínú ìwé ọ̀run àpáàdì.
Kọ orúkọ mi sínú ìwé ìyè.
Kọ orúkọ mi sínú ìwé ìyè.
Olúwa dáríjì mí.
Olúwa dáríjì mí.
Láti òní lọ, sọ pé láti òní lọ.
Láti òní lọ, Màá máa tẹ̀lé ọ.
Màá máa tẹ̀lé ọ. Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Wí bẹ́ẹ̀, sọ pé kí Olúwa ràn mí lọ́wọ́.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Torí pé àkókò mi ti tó.
Torí pé àkókò mi ti tó.
Bàbá, màmá tó ń gbọ́ mi, Àdúrà kan ṣoṣo ló wà níwájú mi láàárọ̀ yìí. Ní ìrọ̀lẹ́ yìí, mo fẹ́ kó gbé ọwọ́ rẹ gbé lórí ẹ, sọ pé Olúwa Ọlọ́run alágbára.
Olúwa Ọlọ́run alágbára.
Tú ìtàn ayé mi kọ.
Tú ìtàn ayé mi kọ.
Àánú lọ̀rọ̀ mi ń fẹ́.
Àánú lọ̀rọ̀ mi ń fẹ́.
Olúwa, tú ìtàn ayé mi kọ.
Tú ìtàn ayé mi kọ.
Ó yá, sọ́dà
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́, Olúwa Ọlọ́run alágbára, Olúwa, tú ìtàn ayé mi kọ. Olúwa, tú ìtàn ayé mi kọ. Orúkọ tú ìtàn ayé mi kọ. Tú ìtàn ayé mi kọ. Tú ìtàn ayé mi kọ. Orúkọ Jésù gbà. Olúwa, tú ìtàn ayé mi kọ. Ìtàn rere ayé mi, Olúwa, yọ̀ǹda fún mi.
Jésù Olúwa wa.
Olúwa, tú ìtàn ayé mi kọ. Àmín.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin odidi agbára òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe.
Ah, tó ẹ̀yin ará ilé, mo kí yín pé ẹ káàbọ̀ padà láti bí ìṣẹ́jú díẹ̀ báyìí tí Olúwa ti ń lo bàbá wòlíì fún wa. Ẹ mo lérò pé a ti di tiwa dìmú nínú ọ̀rọ̀ tòní tí a ti ṣe bẹ́ẹ̀ tí a ti gbọ́ láti ẹnu bàbá wòlíì. Ẹ ọ̀tọ̀ ẹ ẹ ẹ sáré ṣe kíní kan fún ọ kó tó di pé ìmọ̀ àti ẹnu bọ̀dọ̀ fún ti tòní. Nọ́mbà bàbá sáré yọ̀ǹda rẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kọ́lẹ̀, ẹ lè máa pè wọ́n gbé máa ti yọ̀ǹda wọn tán lẹ́yìn tó tòní. Ẹ láǹfààní láti máa bá wọn sọ̀rọ̀ síwájú sí i. Nọ́mbà náà rẹ̀ kọ́lẹ̀ báyìí: 08034738793, 08034738793. Ẹ ti máa rojú ẹ̀rọ amóhùnmáwòrán yín báyìí. Ẹ ṣáà máa kọ́lẹ̀, ẹ máa pè bàbá kẹlẹ́ mọ̀ pé wòlíì ṣe bẹ́ẹ̀, ó sì wà, wòlíì ò tí ì kú. Ẹ bá ní òsí wòlíì mọ́, ẹ má jẹ́ ń tẹ̀yìn tílé wọn ti kú ni ò bẹ́ẹ̀ ni bàbá.
Olóòtú.
Ẹ kú wọn láti ẹ̀ka bàbá wòlíì.
Ẹ ṣé.
Ah, bàbá, ẹ Ọlọ́run máa kún ẹ lọ́wọ́ ṣiṣẹ́ ni.
Amen.
Bàbá wòlíì, ẹ sọ̀rọ̀ ń pa a ó tún ìtàn ayé mi kọ.
Bẹ́ẹ̀ ni, olùtọ́ olóòtú.
Bàbá wòlíì, ẹ jẹ́ n wá bẹ̀rẹ̀ lápá bíbá yìí fún àǹfààní èyí tí ṣe wípé ní a ti sọ fún pé ní arákùnrin o, ọjọ́ báyìí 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 ni a tún ìwé rẹ sí o, ìlú òyìnbó, oṣù yìí kò ní kọjá lọ tí yóò fi lọ sí ìlú òyìnbó bàbá. Àmọ́ irú ń tọ̀hún ó ti gbọ́, kò wá gbé ìgbésẹ̀, ó káwọ́ gbéra pé ọjọ́ bàbá bàbá yìí ìlú òyìnbó yá. Bàbá, ǹjẹ́ ó ṣeé ṣe kí ìyanu bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀?
Olóòtú.
Bàbá wòlíì.
Ẹni tí a ti sọ rere nípa rẹ̀, tí a ti ìrántí gbé, tí àsọtẹ́lẹ̀ ti sọ nípa rẹ̀, tó wá jókòó tẹ́tẹ́rẹ́, ìran yẹn ò lè ṣẹ o.
Ń wo. Ee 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 ee.
Kò lè. Àwọn atúnidá èèyàn, àwọn arírí ẹni ṣáájú oríire, àwọn arógbogbò jẹ́, àwọn arógbogbò dànù, wọn ò ní jẹ́ kó ṣeé ṣe o.
Kábíyèsí. Ẹ o. O. Ee,
Àyàfi kó gbé ìgbésẹ̀, kó lọ síwájú Ọlọ́run, kó wá àdúrà rí. Lórúkọ Jésù, ẹ̀tọ́ rẹ lọ́dún àfìlẹ̀ ẹ lọ́wọ́.
Àmín. Inú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, bàbá wòlíì, èmi máa ń fẹ́ kí n máa di ọ̀rọ̀ yín mú bàbá. Bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ pé ogun wà, ẹ tún sọ̀rọ̀ pé a ó tún ìtàn ayé ẹ wa kọ. Bàbá, ẹ rí i pé méjèèjì kò sí bẹ́ẹ̀, ó fẹ́ ta kó ara wọn. Bàbá wòlíì, bóò ni ó ti fẹ́ rìn, bóò ló ti fẹ́ jẹ́?
Olóòtú.
Bàbá.
Ogun wà lóòótọ́, ogun wà.
Bẹ́ẹ̀ ni.
Olúwa dẹ̀ sọ pé òun fẹ́ tú ìtàn kọ.
O.
Méjèèjì, ẹ wo ìrìn àjò méjèèjì.
Bẹ́ẹ̀ ni, ó ṣe bákan bákan.
Gbogbo yẹn ṣe wà tó, téèyàn bá múra pẹ̀lú àdúrà, Ọlọ́run á tú ìtàn ikọ̀, á tún rẹ̀ kọ. Bẹ́ẹ̀ ni.
Tọ Ẹ̀yin aráalé, mo ti yọ ohun tí mo fẹ́ yọ. Ẹ rí i pé bí mo ti ń jù sí bàbá wòlíì, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ń dá padà fún mi. Ẹ ti mọ̀ pé ẹni tí Olúwa pè wọ́n àtọ̀sẹ́ni tó ṣe bẹ́ẹ̀ tó pe ara rẹ̀ bẹ́ẹ̀. Ẹ ti mọ̀ pé Olúwa ń gbénu ayé wọn. Tó bàbá, ẹ ká sọ̀rọ̀ nípa ìpàdé àdúrà owó agbára rẹ̀ tó ṣe pé ní ó yàgbà míì, ó máa ń kọjá òye ẹ̀yin bàbá wòlíì bẹ́ẹ̀, a sì máa ń kọjá ìmọ̀ mi pé ah, ǹjẹ́ Ọlọ́run ló ń ṣe ìyanu báyìí, tí ń ṣe ẹ̀rí báyìí? Ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ rí oríṣiríṣi ẹ̀rí bó ṣe ń pọ̀ nínú ìpàdé àdúrà náà tí Olúwa sì ń gba ọgbẹ́ ògo. Bàbá, ìbéèrè mi rèé. Ẹ sọ pé ní àná lórí ẹ̀rọ rédíò wípé ìpàdé àdúrà tí ń bọ̀ lọ́nà yìí ó á lo watermelon, á fi gbàdúrà. Bàbá, ẹ̀yin àgbọn ń bẹ ń bẹ, ọsàn ń bẹ ń bẹ, ìrèké dẹ̀ wà ń bẹ. Bàbá, kí ló wá ti tún ṣe pé watermelon yìí gan-an ni ọkàn yín fà sí?
Olóòtú o.
Àdètí wọn gan ní bẹ ń bẹ.
Ajídára ni Ọlọ́run. Ojoojúmọ́ ni Ọlọ́run ń dára.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Òun ló níṣẹ́ rẹ̀. Ohun tó bá ti ní ká sọ, òun náà là ń sọ. Olóòtú.
Bàbá.
Gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná nínú ìpàdé ọwọ́ agbára rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Watermelon Òun lolúwa ní ká lò.
ńlá lò. Bàbá yẹn, dákun, àdètí wọn gan ní bẹ ní watermelon yẹn jẹ́ ń gbọ́.
Sórí èso yẹn, fúnra ara Ọlọ́run ló parí iṣẹ́ sí.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá rí, omi wà ń bẹ̀, adùn wà ń bẹ̀, pupa wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀, èso rẹ̀ wà ń bẹ̀. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn a kó papọ̀ sínú adùn.
A fi ṣe lọ́ṣọ̀ọ́.
A ṣe lọ́ṣọ̀ọ́, wọ́n gbé kalẹ̀. Ẹ wo bọ́ọ̀lù, oh God, ó mà lágbára o. Torí náà, ayé rẹ fẹ́ di tuntun. Ìtàn ayé rẹ a fẹ́ tu palẹ̀. Ọlọ́run fẹ́ tu kọ, Ọlọ́run fẹ́ tu sọ, Ọlọ́run fẹ́ gbé ayé gbogbo ohun tó ti bàjẹ́ yẹn, a fẹ́ fi adùn, a fẹ́ fi adùn, a fẹ́ fi wọnú ayé rẹ. Ìtàn ayé rẹ á di títún kọ lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun bàbá. Bàbá, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹjẹ́ tí ó fẹ́lẹ̀ sí kí n fi sí. Bẹ́ẹ̀ ni ẹ sọ wípé ní watermelon yìí, bàbá tí mo dé pàdé àdúrà pé a pín sí ọ̀nà mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ dákun, ọ̀nà kíní bò ni ó ti lọ?
Ọ̀nà kínní, olóòtú, mo mà dúpẹ́ pé òkè ń gbàgbé.
Bẹ́ẹ̀ ni, bàbá wòlíì.
Àkọ́kọ́ ni pé ìrìn àjò mẹ́ta lọ̀kan nílé ayé: àárọ̀, ọ̀sán àti àṣálẹ́.
Kábíyèsí.
Àárọ̀ ẹlòmíràn, ó ti lè farapa, àátú ìtàn rẹ̀ kọ. Ọ̀sán ẹlòmíràn, ó ti lè farapa, Ọlọ́run á tún kọ.
Kábíyèsí.
Àṣálẹ́ ẹlòmíràn, ó ti lè farapa, á wà á tú ìtàn yìí kọ. Òun ló fi pín sí mẹ́ta.
Ọ̀nà mẹ́ta.
Ọ̀nà mẹ́ta ni, olóòtú, bí a ṣe fi yé mi nìyẹn.
Èmi ti rò pé bóyá àwọn tí ò wá pé a lè fún wọn ní ẹ̀kọ́ ní mẹ́ta.
Ẹni tí ò bá ti wá, kò wá náà nìyẹn.
Kò wá náà nù.
Kò wá nìyẹn.
Tọ, ẹ̀yin ará ilé, ẹ rí i pé ọ̀rọ̀ yìí ó jọ bí eré, kì í ṣe eré, ó jọ bí àrẹ, kì í ṣe bí àwàdà. Bẹ́ẹ̀ ni ìwọ náà, ẹ wò ó, àtúntò ayé mi àti ìwọ náà kọ gbéra ńlẹ̀. Ìpàdé ọ̀rọ̀ tó ń bọ̀ lọ́nà yìí tá a pé àkúrẹ̀ ní ọwọ́ agbára rẹ̀ tọ́jọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ yìí, má jẹ́ kí wọ́n ṣe lẹ́yìn èmi àti ìwọ. Bó bá ń bọ̀, ra watermelon dání nípàdé àrẹ àti ibẹ̀ tá a ti tọ́ wa sọ́nà bí a ti lò ó, bí a ti gbé gbèsè lórí rẹ̀ nínú ìjọ Temple of Fire and Miracle Ministry Takoti Jésù tó wà ní nàmbà 21, 23 ní àdúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nigeria. Ìwọ náà fẹ́ wá ó mọ̀ náà, gba nọ́mbà yìí: 08034738793. Pé bàbá wòlíì fún ìtọ́ni àti ìtọ́sọ́nà. Bàbá, ah, ọjọ́ wa bàbá wòlíì.
Olóòtú, Àwọn kan ń pè mí láti Ọ̀wọ̀ ní Ondo State wípé tí wọ́n bá wá, ṣé àyè gbígbé wà?
Tọ̀. Ee, lóríṣiríṣi, bàbá wòlíì.
Mo wá fi dá wọn lójú pé ìwọ náà tètè dé, àyè wà.
Ìfọkànbalẹ̀ tí ẹ wà.
Wà.
Bẹ́ẹ̀ ni, àbọ̀ tó pé ṣe bẹ́ẹ̀, ó sì wà nínú ìjọ wa. Bẹ́ẹ̀ ni, ẹ ń bá débẹ̀ nǹkan ló ṣe bẹ́ẹ̀ náà ló lè sọ tó lè ṣe bẹ́ẹ̀ tó lè ròyìn. Àwọn tí ń darapọ̀ mọ́ ìpàdé àdúrà yìí, wọ́n ti mọ ohun tí mò ń sọ. Bàbá, ẹ jẹ́ ká máa relé ẹ gẹ́gẹ́ bí ìṣe ní bàbá wòlíì, ẹ gbà wá mọ̀nà kó tó di pé àmọ̀ yọ̀ǹda yín.
Olóòtú o.
Bàbá.
Nínú Bíbélì mo ti ń yọ.
Bẹ́ẹ̀ ti rí, bàbá wòlíì.
Ẹ já wo Psalm 103, ẹ já wo ẹsẹ̀ kan péré níbẹ̀.
Tọ́.
Verse 10, ẹ orí 103 yẹn, ẹsẹ̀ ìkẹwàá.
Ẹsẹ̀ kẹwàá.
Òun kì í ṣe sí wa gẹ́gẹ́ bí ìṣe wa, kì í ṣe bí ìṣe wa. Ó ní òun kì í ṣe sí wa gẹ́gẹ́ bí ìṣe wa, bẹ́ẹ̀ ni kì í san fún wa gẹ́gẹ́ bí àìṣedédé wa, nítorí pé bí ọ̀run ti ga sí ilẹ̀, bẹ́ẹ̀ ni àánú rẹ̀ tóbi sí àwọn tó bẹ̀rù rẹ̀. Olóòtú o.
Bàbá wòlíì.
Àti lè Ọlọ́run ti lè sọ, òkùnkùn ti lè sọ pé eléyìí ò lè rọ́nà àbáyọ.
Bẹ́ẹ̀, kò lè ṣeé ṣe mọ́.
Ṣùgbọ́n àánú Ọlọ́run wà. Bí ayé ṣe ga sí ilẹ̀, sí ọ̀run, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ga.
Bẹ́ẹ̀ ni, bàbá.
So àánú rẹ̀ ó pọ̀ fún gbogbo ènìyàn, fẹ́ni tó bá gbé ìgbésẹ̀, fẹ́ni tó bá wá Ọlọ́run, á rí Ọlọ́run.
Kábíyèsí rẹ̀ Olúwa. Tó bá gbé ìgbésẹ̀. Bàbá, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ máa ń gbàdúrà kásẹ̀ tí ó lẹ̀.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run ìyanu, gba ọpẹ́ wa.
Àmín.
Gbé ọwọ́ rẹ méjèèjì síwájú báyìí. Ire ayọ̀ 2023, ó yá gbà.
Àmín.
Owó rẹ tó wà níbẹ̀, ó yá gbà.
Àmín.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ rẹ tó há síbẹ̀, ó yá gbà.
Àmín.
Ìbùkún rẹ níbẹ̀, lórúkọ Jésù, ó yá gbà.
Àmín.
Aya ìtàn rere fún ọ lónìí, ó yá gbà.
Àmín.
Ìtàn gbèsè, ìtàn ìríṣẹ́ àìrọ́wọ́yọ, Ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́.
Àmín.
Àánú Ọlọ́run kó máa bá ọ gbé.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Má gbàgbé ìpàdé ọwọ́ agbára rẹ̀, ó lé Jésù á yanjú ọ̀rọ̀ rẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó àti ṣe bẹ́ẹ̀ àti ìyàtọ̀ bàbá wọlé náà ní máa kàn wọ́n bá sórí nọ́mbà wọn ẹ̀ mo ti fi síta fún wa lẹ́ẹ̀kan yẹn. Ẹ̀ bẹ́ẹ̀ ni. So ebi la máa fi àdàgbà tuntun nínú ọ̀sẹ̀, àmọ́ kí n tún máa lọ, ẹ mú kí ìyàwó ẹ olùṣàgùtàn mi dáadáa, inú Mrs Oyèbádé Fadékẹ́mi, fún ayẹyẹ ìbí eléyìí tí wọ́n ṣe kọjá yìí. Ẹ ìwúrà tí mo tẹ́ rẹ̀ ń bẹ olùwà yóò ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lórílẹ̀‐èdè aláàyè. Àmín lórúkọ Jésù. Tó ọjọ́ kí n máa fò níṣẹ́ lọ. Ìpàdé àdúrà tí ọjọ́ wa gbára rẹ̀ yìí, ọjọ́ àánú túnbọ̀, ẹ má jẹ́ àgbàgbé káṣí bẹ́ẹ̀ kájàlá pọ̀ mọ́ ìpàdé àdúrà náà. Tó èmi máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí ò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú. Ẹ má fi wọn wéra torí wọn ò jọra wọn. Ológun ní Michael náà ló kọ tọ̀dọ̀ mi, eléyìí tí gbogbo yín ń pè ní Mike Wonder. Nọ́mbà tọ̀dọ̀ mi rè bá lóun tó fi bá mi sọ lẹ́yìn tó tó ní 07065144874, 07065144874. A kò sí mi ò ní àpàdé ìjọmọjọ àlàáfíà ọlọkùnrin fàyè mi àti ìwọ sílẹ̀. Jẹ́ ní ọkọ̀ bàbá, ní ọkọ̀ kábíbélì àti ní ọkọ̀ akéde ètò mi, mo fi dágbére fún wa wípé ní ó dàbọ̀ díjọ́ mẹ́jọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.